Everyone, welcome to Toyeen Talks. Hello, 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 everyone. Welcome to Toyeen Talks. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ti Portable gan ti pọ̀ jù, ti Portable gan pọ̀ jù, kó máa wà in control obìnrin, ó ti pọ̀ jù. Àbí kí ló ní mo wí onílé? Ẹ àbọ̀yì àbẹ́yìn ò gbọ́ ni.
Onílé ti lọ lápíópíó.
Bàbá yẹn, àṣejù bàbá yẹn pọ̀ náà, ìyẹn Portable.
Tí ó Portable tẹ̀ ti pọ̀ jù, kó fẹ́ máa control life obìnrin bẹ́ẹ̀ yẹn.
It's not In fact, it's not my kind of person. Mi ò tiẹ̀ like ẹ̀ for any reason.
Ẹ níbi tí mo wà ẹ̀ láìkí ta ni níbo?
Like Portable o. No matter what, anything tó wà láàrin òun pẹ̀lú obìnrin, kí ló máa dé tó máa yẹ̀yẹ́ obìnrin bẹ́ẹ̀ yẹn? Kí ló dé? Obìnrin kọ́ ló bí ni.
Queen Dami ló yẹ ìyá rẹ̀, bàbá mi.
No,
Àbọ̀.
Ẹ ṣó wáyé kọkùnrin, ọkùnrin tó bá wà máa ṣó ò lè lọ
Ó ti sọ̀rọ̀ jù, ó ti sọ̀rọ̀ jù sọ́mọ yẹn.
Ọdún máa sú mi nìyẹn, ẹ ní ró tọrọ sí ẹ nílé sùn tọrọ.
Owó fóònù ẹ̀, àwọn tó ń bàbá ẹ̀, tí bàbá ẹ̀ bá ṣe nǹkan ló ń bá sùn, olóṣó ni. Ah, kí ló dé? Kò dá bẹ́ẹ̀ náà.
Àbọ̀ì. Àbọ̀ì sà.
N tó lọ sọ fún ló sọ.
Àbọ̀ì. Tó bá jẹ́ wípé orí Queen, tó bá yẹ pé orí Queen Dami pé, tó bá yẹ pé orí Queen Dami pé, òun ló yẹ̀yà.
Ilé tó náà tó wóróworó.
Ah, odindi ìwọ ìyàwó aláàfin, tọkọ ẹ bá tiẹ̀ wá kú, ṣé Portable wà ló kù? Tí ó bá ń ṣe pé Ìbàdàn tó ti wá náà, wọn ò bá sòótọ́ ọ̀rọ̀ láti bẹ̀.
Ẹ wá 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 bẹ́ẹ̀ ṣe ń ta mọ́ Ìbàdàn, ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ o, Ìbàdàn yìí ẹ onílé títí bẹ́ẹ̀, ẹ mọ̀ ta ọ̀fà mọ́ mi bíbà yìí o.
No, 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 ó wá sọ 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 sọ, ó sọ sọ sọ, ó ní ní gbogbo Ìbàdàn kò sílé tó ń lo POP ń bẹ̀. Ẹ rí èébú tó bu ni.
Ẹnu Portable já wáyà ni ó ti ẹ mọ̀ ta ọ̀rọ̀ mẹ́mi ń bí o. Portable ti jẹ lánìí o.
Ìyá Ìbàdàn jẹ́ àsòótọ́ ọ̀rọ̀.
Èwo ni Ìbàdàn tó ti wá?
A máa jẹ́ bọ́lẹ̀ mi báyìí, èwo ni nítorí pé o ti láìkí
Ẹ já mi bọ́lẹ̀, kò sí wàhálà. Ẹ já mi bọ́lẹ̀ nítorí pé ẹ fẹ́ nù ń lọ́rọ̀. Olòṣì lọmọ Portable yóò mọ kọ́rọ̀ báyàn ni wọ́n gbà tó sọ pé Ìbàdàn ò nílé POP o. Sọ́ra rẹ o, sọ́ra rẹ. Ìbàdàn rẹ wo ni ò nílé POP? Ọ̀lọ́ West tó wà ń Ìbàdàn.
Ìbàdàn
Bọ̀bọ́ yẹn
Ìbàdàn àtọ̀yọ́ kò sílé POP ń bẹ̀.
Bọ̀bọ́ yẹn ti
Olòṣì tiẹ̀ ní Portable. Ó
Lálàtí ẹ mọ̀ bá wọn sọ yẹn.
Sà, lórí ọ̀rọ̀ Queen Dami yìí o, lórí ọ̀rọ̀ Queen Dami yìí o, èmi mi ò ní blame. Mo mọ Portable dáadáa pé but lórí ọ̀rọ̀ Queen Dami mi ní bá wọn blame ẹ̀.
Onílé o.
Sá.
Onílé, kí ni Queen Dami wá dé ọ̀dọ̀ ìwọ tó fẹ́ odindi ìyàwó ọba?
Sá. Odindi olórí ọba tí ò ń ṣọba, tí ò ń ṣọba ìlú kékeré.
Ẹ jẹ́ ṣé ẹ jẹ́ sọ̀rọ̀ onílé bọ́dà.
Ọ̀yọ́.
Ọ̀gbẹ́ni, mọ ọ̀rọ̀ tó máa sọ nígbà lálẹ́ yìí.
Bọ́dà látẹ́jẹ́ ń dání lò. Mo ti gbọ́ yín, ẹ mọ̀ wọ̀rí, èmi lẹ fẹ́ kanra mo yá. Bọ́dà látẹ́jẹ́ ń dá yín lò.
Dá wa lóhùn.
Olè, ojú kòkòrò, àìlèṣiṣẹ́, ọ̀lẹ, tòbò jẹun, òun ló bá Queen Dami dọ̀dọ̀ Portable, kò ń ṣe torí ìfẹ́.
Now you are talking.
Ẹja sóòótọ́. Ẹ mọ̀ pé kó tó di pé Queen Dami pàdé Portable, òun ló ti lọ sọ́dọ̀ Lẹ́gẹ́. Odidi ìyàwó ọba, kábíyèsí ṣẹ̀ṣẹ̀ kù ń gbà yẹn ni o. Ó dẹ̀ lọ sọ́dọ̀ gbogbo, ó gbéra ẹ̀ lọ sọ́dọ̀ Lẹ́gẹ́. Lẹ́gẹ́ wá ń ṣe move back, turn around. Tẹ́bá bí yẹn ṣe ń jágbe mọ́ turn around, odidi ìyàwó ọba. That girl is very lazy. Ókè wá àti Portable jà lánàá lánàá, wọ́n dẹ̀ ti ń sáré gbégbá bára fún ẹ ní Instagram.
Ìyá Ìbàdàn, má blame wọn. Life tí àwọn ọba fi wọ́n live nìyẹn. Àwọn ọba yẹn ló ba ayé wọn jẹ́, wọ́n ba ayé wọn jẹ́, wọn ò lè rí ilé ayé lòbòye wà yẹn because wọ́n ti mú wọn sí exposure life, wọ́n ti wà too exposed, wọn ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, wọn ò establish wọn.
Gbogbo àwọn Gbogbo àwọn ìyàwó tó bá yẹn dẹ̀ kó jẹ
Ceremonial wife ni wọ́n, ceremonial wife ni wọ́n, wọn kì í ṣe ìyàwó gidi ilé. Ẹ gbádùn nǹkan tí Portable jọ sọ wípé gbogbo àwọn tó ń wá sọ́dọ̀ ọba ló ń bá wọn sùn. Kò dẹ̀ parọ́. Mélòó òbò ni bàbá lè dò? Ṣé báyẹn dóbò ni bàbá máa dóbò yẹn ni?
Kò parọ́ sẹ̀.
Ìwọ gbọ́dọ̀ gbà kí bàbá yẹn do ẹ.
Bọ̀dá láti sọ́fòkun ẹran, sọ́fòkun ẹran dè mọ́ bẹ́ẹ̀ ni, sọ́fò wọ́n fagídí mú lọ bẹ́ẹ̀ ni.
But the guy
Sọ́fi yáwó bẹ́ẹ̀ ni, wọ́n fi yáwó láàfin ni.
Máa gbọ́.
Ó ní kò ló fẹ́ sáré rìn lọ sọ́dọ̀ ọba o, tọ́ba fi fẹ́ o.
Máa gbọ́. Ẹ ó dọ̀ nǹkan tó onílé o, ọ̀rọ̀ tó sọ kì í ṣe ìyàwó àwọn ọba nìkan ló ń go through nǹkan yẹn. Àwọn ìyàwó olórí yẹn tọ́ lórúkọ yẹn, wọn kì í ráyè báyàwó wọn sùn.
Ha.
Kì í ṣe ìyàwó ọba nìkan. Ìwọ̀n ló ẹ lọ wo Bantasa ti ọmọ Equatorial Guinea.
Next left and then left turn.
Bantasa, ẹ lọ wo story ẹ̀. Wọn kì í ráyè báyàwó wọn sùn dáadáa.
Olórí ẹbí, ṣe ẹ rí pé Portable yìí ò kò láǹkórí, kò kí máa ń take it easy pẹ̀lú obìnrin. Gbogbo obìnrin tó bá ti come his way, tó bá ti misbehave báyìí, ó máa ń yẹ̀yẹ́ wọn ni. Ọ̀rọ̀ tó máa ń sọ yẹn ti kọjá yìí, kò sóbi.
Bàbá, ẹ mọ nǹkan tó ṣe Portable, ó fẹ́ wà òun fẹ́ ẹ mọ̀ pé àwọn ìyá ẹ̀, àwọn ọmọ ayé àtijọ́ yẹn lòun, òun fẹ́ ìyàwó tó máa act bí ìyàwó nulẹ̀, tó máa gbọ́rọ̀ sóun lẹ́nu.
Tóun máa fún ní gbogbo nǹkan pé tí ò ní ṣiṣẹ́, irú ìyàwó bẹ́ẹ̀ lòun fẹ́, irú ìyàwó bẹ́ẹ̀ lòun fẹ́. Kò wá mọ̀ wípé
Ó ní kò bímọ fún un fọ́dún 2, ó ní kò bímọ fún un.
Hello.
Hello, mo ti request lórí kí mo ní kẹ́ gbé wọlé, mo ṣe ní Mo fẹ́ dá sí ọ̀rọ̀ ọmọ Dámì yẹn ni.
Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Kí lẹ wí?
Kí lorúkọ?
Ah, ẹ má jẹ máa ṣẹ́rí orúkọ mi yẹn.
No, tí mo fẹ́ fi gbé ẹ wọlé, tí mo fẹ́ fi gbé ẹ wọlé ni.
Ẹ má jẹ wọlé kí ni mo yẹ rántí pé kì í ṣe fẹ́ kàkà tí mo lò, original kí ni mo lò. Ẹ jẹ́ ìlà sọ̀rọ̀ báyìí. Mi ìlò fẹ́ kàkà tì mí. Báyìí dárúkọ ọ̀rọ̀ Dámì yẹn, mo ní sáré pè wọlé. Ṣé ọmọ Dámì yẹn, ọ̀lẹ alápámáṣẹ́ yẹn tí mo mọ̀ ní ọ̀lẹ alápámáṣẹ́ ni ó lè. Ṣé ń gbọ́ mi? Ṣe rí ṣebí ìyàwó olórí Bádírá, ẹ̀kún àánú, àwọn èèyàn ń ṣe ọ̀lẹ, wọ́n ṣiṣẹ́. Ṣe rí nígbà tí Queen Dami yẹn, Dami lọ́lá ẹ̀gbà tó kúrò, ṣé ń gbọ́ mi? Wọ́n ṣe kúrò, ẹ̀gbọ́n mi, àbúrò mi pè é kó wá máa bá wọn máa ṣiṣẹ́. Ó dẹ̀ sọ pé kó máa ṣe àbáṣẹ́dọ̀ fún un. Ó dẹ̀ jáde, ó dẹ̀ fún ní owó. Ṣé ń gbọ́ mi? Ṣé ní ọjọ́ tó wá sí ọ̀dọ̀ àbúrò mi tó jókòó tó wá, ó sọ gbogbo sórí bí Aláàfin Ọ̀yọ́ bó ṣe fọláàfin, kì í ṣe pé bó ṣe fọláàfin Ọ̀yọ́, gbogbo ẹ̀ ló kàdé bẹ́ẹ̀. Ṣe rí Aláàfin Ọ̀yọ́ pé lára àwọn ọmọ tó ń bá Aláàfin Ọ̀yọ́ ṣiṣẹ́, ṣé ń gbọ́ mi, òun ni boyfriend ẹ̀. So ó wá jà, so Aláàfin Ọ̀yọ́ ṣiṣẹ́ wá sọ fún pé wà á ti boyfriend òun jà, ó wá bá ó wá fẹ́ parí ìjà. Aláàfin Ọ̀yọ́ ṣe fẹ́ òun nìyẹn. Ìyẹn Dámì yẹn, ṣé ń gbọ́ mi? So ó wá dípò fi di ìyàwó ọba. So ó wá lé kí wọ́n tún porúkọ ẹ̀, ọmọ tó bá ọmọ ọ̀dọ́ láwọn àwọn ọmọ iṣẹ́ Aláàfin Ọ̀yọ́ bá ṣe lè yẹn nìyẹn. Bí Dámì ṣe di pé ó ń fẹ́ Aláàfin nìyẹn, ló fi bímọ fún. Ṣe rí gbogbo bí oníkòtòkòtò lọmọ yẹn, ṣe rí gbogbo bí Aláàfin bó ṣe fìyà jẹ, tẹ bá rí ẹsẹ̀ ṣe rí ọṣẹ bí ṣẹṣẹ bá rí ibi news ẹsẹ̀ báyìí, ó jóná ni. Àbọ̀ mi bẹ̀rẹ̀ pé kí ló ṣe tó fi jóná wà lórí fídíò tó ó sọ̀rọ̀ yẹn. Ó ní tó pé àwọn máa ń kúnlẹ̀, àwọn máa ń kúnlẹ̀ fún ọba láti gbóúnjẹ fún ipe táwọn bá ti jí ní àárọ̀ kùtù báyìí láti inú yàrá báyìí, àwọn máa fẹsẹ̀ kúnlẹ̀, àti olórí Bádírá àti olórí ẹkùn àánú, àwọn máa fẹsẹ̀ kúnlẹ̀ báyìí, àwọn máa fẹsẹ̀ kúnlẹ̀ gbé oúnjẹ fún kábíyèsí. Onígbà tó kọ́kọ́ débẹ̀, ó ní Queen Bádírá sì wà ń bẹ̀. Ó ní tí Queen Bádírá náà máa nà Queen Bádírá báyìí, ó máa já sí wòwò. Ṣé àgbọ̀n mi? Ó lọ́ máa nà nà nà.
Ṣé kábíyèsí?
Àwọn yẹ́yẹ́ àwọn náà kábíyèsí, àwọn kọ́dà kí ló pa àwọn tó máa rọ kábíyèsí ṣiṣẹ́. Ó ní kan tó bá sí Queen tó fi kúrò bẹ́ẹ̀ dé kó tó ní pé olórí àánú kúrò. Ṣé ẹ gbọ́ mi? Àwọn ẹ̀mẹ̀kẹ̀ ṣe rí òun.
Ṣé àwọn yẹn, ṣé hold on, hold on, ṣé ọba gba àwọn yẹn kọ́ máa bá wọn nà wọn ni, àbí wọ́n nà wọn bí àfọ̀fọ̀bà ìwo ní nínà?
Wọ́n náà tó bá ti ṣe rí oní Queen àánú, ọ̀rẹ́ sọ́rí Kọ́dírá, ó ní tí àwọn bá ti ṣẹ̀ báyìí, ó ní Aláàfin Ọ̀yọ́ ọlọ́fọ́run kẹ àbí ọlọ́fọ́run foríjì lọ́run, ó ní ó máa pe àwọn akọ́dọ̀ gbogbo àwọn tó máa ń ṣiṣẹ́ láàfin yẹn, ó ló máa bẹ̀ sí ní ó máa já olórí Bádírá sí ìwòwò, ó ló máa bẹ̀ sí ní máa, ó ló máa nà, ó máa nà tó máa fi nà. Ó ní kábíyèsí máa bẹ̀ tó máa nà àwọn. Ó lẹ́yìn wá ń bá òun, òun lè kó lẹ́ẹ̀mejì lòun kúrò tí wọ́n wá òun, tí wọ́n wá òun.
Àmọ́ gbogbo ìgbà yẹn.
Ìgbà tí Queen ẹ̀bọ́dọ̀ máa fi kúrò, ó sá kúrò, kò mú ẹni tí kúrò nínú ilé. Òru òru tòru ló fi kúrò. Onítọ̀ oní tí àwọn bá onítọ̀ bá fẹ́ gbóúnjẹ fún wọn, bàbá yẹn ó ti ṣe kọ́lọ̀ dáríjì, kọ́lọ̀ dáríjì lọ́nà ọ̀run. Onítọ̀ bá fẹ́ gbóúnjẹ fún bàbá Aláàfin yẹn báyìí, ó ní orí ìkúnlẹ̀ báyìí bàbá yẹn máa ti lọ.
Ẹ, ṣé kò yẹ kán, ṣé ìwọ̀n á ní kò yẹ kán kúnlẹ̀?
Àwọn ẹlẹ́jọ́
Ṣé kò yẹ kán kúnlẹ̀ ni?
Tẹ́lẹ̀ nǹkan kò yẹ kó kúnlẹ̀ fún oúnjẹ fún bàbá tí wọ́n kábíyèsí.
Ó lọ́wọ́ agbóúnjẹ dání báyìí sọ́wọ́ báyìí ni. Ó ní ó tún sọ kankan, ó ní pé tí
Ntójú wọn wá lórí.
Òun mọ̀ pé sọ fún àbúrò mi mú wa lórí fóònù tí mo lórí fídíò tí mò ń gbọ́ tó ń sọ ni. Ó ní kọ́lọ̀ dáríjì bàbá yẹn. Ó ní ọlọ́dẹ dáríjì àwọn olójú kòkòrò ló gbóhùn dé ọ̀dọ̀ bàbá Aláàfin. Ó nígbà tó máa ń rí àwọn queen, àwọn queen bá àwọn queen àánú àti Bádírá, ó lóun bí pé àwọn ń gbádùn. Ó ní wọn gbádùn, ó ní ìyà àwọn ń jẹ ìyà. Onígbà tí ọkọ tí bọ́fẹ̀lẹ̀ òun tó ṣẹ́ ní ààfin yẹn tó bá òun jà, tí bàbá ẹ̀ kọ́ni sọ̀tọ́ lòun gbẹ́sẹ̀ lóun báyìí, ó lóun ọmọ ni. Ó ní gbogbo táwọn máa ṣe ya fọ́tò, ó ní èké ni o. Ó ní bàbá yẹn, ó Bàbá yẹn máa fa tó bá ti fáwọn tó bá ti fẹ́ ṣe fẹ́ dàgbà ó ṣe kọ̀ọ̀kan báyìí, ní bàbá yẹn máa fáwọn lówó. Àwọn ya fọ́tò. Ó ní irọ́ ni. Ó ní 100,000 lọ́wọ́ lọ́wọ́ fáwọn ní oṣù àtọwọ́ àtọmọ ẹni
Ó ti Lọ́rọ̀ lọ́rọ̀ ó ti
Bọ́dá Láti.
Bọ̀dá Láti, ẹ jẹ́ ó kọ́ ti fóun tóun wà ń bẹ ṣé àǹtí tó ń sọ̀rọ̀ yẹn sà?
Wọ́n respond ẹ̀ lọ gbọ́ comment. Ọ̀ya.
Ó ṣiṣẹ́ kan, ó lọ ọlẹ́ lòun, ọlẹ́ lòun.
Jésù.
Bọ̀dá Láti, àǹtí tó ń sọ̀rọ̀, ìyá Àbàdàn, ẹ má bínú o. Ẹ jẹ́ sáré give submission mi lórí ọ̀rọ̀ tí àǹtí ń sọ, lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Kábíyèsí.
Ìkíní sà, ìwọ tó fẹ́ fẹ́ ọba, ó yẹ kó o mọ̀ wípé o fẹ́ fẹ́ tradition ìlú tó fẹ́ ti lọ. Sìn kọ́ba lu yín wá sọ pé òun gbẹ́sẹ̀ lé ìyàwó mi, máa gbẹ́sẹ̀ wọn kúrò lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mi ò wá lè sọ o tó bá wọn òótọ́ mi náà, mi ò wá lè sọ o tó bá wun ìyàwó mi.
Ọ̀rọ̀ ti ta bá yín.
Wà ní ìlú tó sọ.
Tó bá wun ìyàwó mi, ẹ máa gbọ́,
Ọ̀rọ̀ ti ta bá yín. Ẹ gbọ́dọ̀
Ọba
tí ìyàwó mi bá láṣẹ́wó, tó bá wùn láti tẹ̀lé ọba, ó lè wò ó pé ilé ẹni tó ń wá yìí kò kúkú tọ́jú òun, kò ní mọ́tò, kò ní escort, kò ní gbogbo ẹ̀. Ẹ̀hẹ́n, ojú kòkòrò yẹn lè jẹ́ kó tẹ̀lé òun, nǹkan tójú ẹ̀ bá dẹ̀ rí ń bẹ̀. Yes sir.
Onílé Tó tiẹ̀ ráwọn people yẹn, ó lè ojú kòkòrò life tí wọ́n lè fẹ́ ọkùnrin tí wọ́n lè bá jìyà. Irú àwọn yẹn ò lè jìyà pẹ̀lú ọkùnrin láéláé because wọ́n ti wọnú Murano, wọ́n ti wọnú Bentley, wọ́n ti wọnú àwọn exotic car. Ó ti get, wọ́n ti
Bọ́dá
wọ́n ti fi wọ́n tọ́lé ayé wò àti live normal life ò lè rọrùn fún ọmọ bóyá wà yẹn.
Bọ́dá Láti, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ìyá tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n yín àbúrò àwọn ṣe kinní kan. Ẹni tó dìídì mọ sítórì gẹ́ yìí gàngàn tán jẹ́ ọmọ inú ààfin, mo lè invite wọn kan wá síbí ìbá máa ń pè wọ́n ní yọ̀yọ̀. Wọ́n ní Bádírá ìtọ́jú náà bá lọ sọ́dọ̀ bàbá pé bàbá àti Bádírá Ẹni sùúrù, àti Bádírá àti Queen Dami, wọ́n lọ sọ́dọ̀ kábíyèsí pé a fẹ́ máa tọ́jú yín.
Tí ẹ ti gbé wọn, mo ti gbé ìyá Ọ̀yọ́ kan sókè.
Òun náà bá dọ́dọ̀ bàbá, gbogbo náà sọ pé bàbá fìyà jẹ wọ́n yẹn, irọ́ ni. Kódà woman yẹn sọ débi wípé ẹni tó bá yóò fẹ́ lọ sí school nínú wọn, bàbá máa rán wọn to the extent pé wọ́n máa graduate. Tẹ́ bá dẹ̀ wo Bádírá lóòótọ́, bàbá rán ní school tó fi graduate ni. Ṣé rí gbogbo wọn yẹn, ìránu wọn ti pọ̀ jù. Ṣé ẹ̀gbọ́n tí Portable sọ ni? Ó nígbà tó sọ fóun pé òun fọ́ fóun pé olóṣó làwọn fi pàdé, ó mú àbúrò ẹ̀ wá, òun la, ó tún mú Goddaughter ẹ̀ wá, òun
Òun la.
Òun tún lábúrò ẹ̀.
tún la.
That's not Ó ti lose jù.
Ó ní òun tún la.
Ẹni ẹlẹ́ni wá kú tán, Aláàfin wá kú tán, wọ́n wá fi ń ṣe yẹ̀yẹ́.
Ẹni sùúrù, ẹni sùúrù, àbọ̀ onílẹ̀, ẹni sùúrù.
Àwọn wèrè.
Torí èmi wà lórí Instagram lánàá, mo join live video bọ̀bọ̀ tó gbé wá sórí Instagram lánàá. Ó dẹ̀ ó confirm pé lóòótọ́ ni Portable ṣe pé, but Portable bẹ òun, òun wá gbà. Can you imagine? Ìtọ́jú náà bá dọ́dọ̀ bàbá, bàbá ò toast Bádírà àti Queen Dami páwọn fẹ́ fẹ́ béèyàn bọ́kùnrin ara àtobìnrin ṣe ń toast ara wọn. Ṣó ti yé yín?
Ìbàdàn, ìyá Ìbàdàn, màá post hàn fọ́tò mi àti dádì mi, ìyẹn Aláàfin àti àwọn olórí ọ̀pọ̀lọpọ̀. Ohun tí mo mọ̀ ni pé tán bá ní Aláàfin ń na obìnrin, sálàáfin náà ló tún rán Portable pé kó na Dami. Ṣebí ìwà tí obìnrin bá ń hù ní móbìnrin jìyà. Ẹ̀kọ́ tí ò ní tí ó gbà nílé wọn tó fi lè mọ́ mú àgbàlagbà fẹ́ tọ́ wọn pé báyìí lobìnrin máa ń ṣe nílé ọkọ, ẹni ọba fẹ́rù wa tá a jọba báyìí là á ṣe. Ẹ̀kọ́ tí wọ́n máa ń tọ́ irú wọn, wọ́n ní àlà ní foko ọ̀lẹ hàn. Dámì kí ó ròyìn bí Bádírá ti rí lónìí, ìwà Dámì ní ń ròyìn Dámì, ìwà Bádírá bó ṣe dá a mọ́ ìní ń ròyìn rẹ̀ ní fi ń gbà àpọ́nlé níbi tí ń lò sí. Sóyè yín, ẹ̀yìn ayaba Bádírá, ayaba ọmọ tó ń pè ní Mẹ̀múnà tí àbúrò mi, àwọn ọmọ méjèèjì yẹn, bàbá ló fẹ́ wọn o. Èmi tẹ̀mí ń bá yín sọ̀rọ̀ yìí, inú ààfin lèmi gbé dàgbà o. So fúnra àwọn Dámì yẹn tó bá wá, tó bá wù bàbá ní ọ̀pọ̀lọpọ̀ wọn ní ẹ máa ń wá. Tí ò bá ti wù wọ́n, wọn ò ní fẹ́. Ìdẹ̀ máa ń tọ́jú obìnrin gan. Kò sí ọmọ mi, ọmọ tí mo bí nínú ọ̀dọ̀ wọn ló wà títí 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 di òní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Bàbá tí máa ń ṣe ni ọmọ tí Aláàfin ń wò nínú ààfin, ó tó 500 tó jí ọmọ ọlọ́mọ, àwọn ọmọ àwọn ẹni tí wọn ò mọ̀ rí tó ń rán wọn ní school. Àwọn náà wà máa ń rán gbogbo àwọn ọmọ ayaba yẹn ní school. Àfẹ́ tó bá lòun ọlọ́mọ pé ó ti tó, á tọ́jú ẹ̀ bíi pọ́ǹbí ẹ̀ tọ́jú rẹ̀ ni. Bẹ́ẹ̀ tí ọmọ tí ó bá lójú kòkòrò fúnra ẹ̀, tí ò wulẹ̀ ní plan fún ọ̀la ẹ̀, Aláàfin ò dẹ̀ kí ń na obìnrin o.
Àràbù ni ò dáa, a lè torí pé wọn ò sí mọ́, kìí ṣe pé torí ipá àmọ́ wọn àbá jọmọ wọn. Aláàfin máa ń kẹ́ obìnrin, ẹ̀ lè rí àwòsì ìyá kankan lára wọn. Sáà rí pé gbogbo wọn náà ń bóra ni? Sóbìnrin tó bá ń bóra dùn náà ni skin wọn dànà. Téèyàn bá rí wọn tó bá dùn wọn mọ̀, àjọ máa ń wà ní ilé ọ̀dọ̀ mi. Èyí tó jọ èmi lójú ń bẹ̀ ni fún Dami aláìnítìjú tó ń lọ fẹ́rù Portable. Portable wà ń pé kò sí irú ilé tí òun gbé fún Dami ní Ọ̀yọ́. Kó lọ wo inú ilé tí Dami ti kó kúrò láàfin, àbí kó wá wo inú ilé àwa tá a jẹ́ ọmọ. Ṣé dandan ni ká mọ post pé báyìí mo tó ni? Èèyàn ń ròyìn ara, ìwà ní ròyìn èèyàn. Ìwà tí Portable ní ròyìn rèé, tí Dami náà ní ń ròyìn rẹ̀ ń gbòó débẹ̀.
Yọ̀yọ̀ sọ̀rọ̀ tí Portable sọ yẹn dùn yín ni.
Tá? Ah, kò lè dùn wá.
Ṣé tẹ̀ ń ta sí wa báyìí?
Tọwọ́ ẹni bẹ́ẹ̀ pọ̀ ebó lójú kòkòrò àwọn onídòkúdò, àwọn alábẹ́ yùnkínyùnkín, ebá wọn ní ẹ fa wàhálà yìí ni. Sẹ́rù Portable yẹ Dami ni kò ríwọ̀ ẹ̀yìn àgbàlagbà ọlọ́gbọ́n ńlẹ̀ ẹ̀ wù wọ́n.
Kò tiẹ̀ lè fẹ́ bọ̀dá láti gan bọ̀dá Nǹkan tó òòṣà lọ́ba náà, nǹkan tó bá ti gùn lé lórí Dami sí Portable.
Àwọn star rándanrandan star. Ọ̀nà jìnnà Tí ẹ bá ọ̀nà wo ni Portable fi lè wùyàn àti Zainabu?
Dami sí Portable.
Ṣé ugly potato ni àbí life rough?
Tẹ́wárí Tẹ́wárí ó wá já tẹ́wárí Portable tó lọ fẹ́ yẹn kò lè fẹ́ni tó ju Portable lọ mọ́ láyé bí kan, ó ti lọ rí dípò ara ẹ̀.
Ẹ má bọ̀.
Àwọn tí
Náà ní bá a bá ṣe rìn lásìkò, bó ṣe rìnrìn ẹ̀ ló ṣe kó yẹn.
Portable ló máa
Òun náà dà tójú ẹ̀ nígbà
Ìyá Ọ̀yọ́. Ìyá Ọ̀yọ́. Ìyá Ọ̀yọ́, ẹ ní sùúrù.
Ẹni sùúrù, ó dàbí pọ́mọ ọmọ Dákẹ́kẹ́ ní Portable yẹn o.
Mọ́mì mọ́mì mi
Ṣé kò ṣọmọ ọmọ Dákẹ́kẹ́ ni?
Mọ́mì mi. Ayé yín á dà, màmí, ayé yín á dà.
Mo jẹ́
Ẹ bá ń ta sí bọ̀dá láti.
Àwọn ọmọdé kúkú ni.
Ọmọ Mọdákẹ́kẹ́ ń Portable. Àwọn ọmọ Dákẹ́kẹ́ wọ́n máa ń lo obìnrin, wọ́n máa ń fẹnu já wáyà àwọn ọmọ
Ẹ rí wípé ẹ rí pọ́nà jìn. Aláàfin tí mo ń fi owó kẹ́ obìnrin, kò sí ọmọ náà nù wọn tó lè bọ́ta tí ó làláàfin ò tọ́jú òun.
Ọmọ àlè lè
Ìyá Ọ̀yọ́, Ìyá Ọ̀yọ́, ìyá tó bá lọ túbá lójú olórí bàbá yẹn.
Owó tó O nítẹ̀mí ò fi lè sọ pé lẹ́dàá wọn fìyà jẹ torí pọ́mọdé torí pé Dámì gangan, ìwà rẹ̀ lásán ní fìyà jẹ́, kèsè ẹlẹ́dàá bàbá kan ló ń fìyà jẹ o.
Ẹni sùúrù. Ẹ jẹ́ n ṣàlàyé, ẹ jẹ́ n ṣàlàyé, Ìyá Ọ̀yọ́.
Ìwà tó ní tó bá tún wà ẹ̀ṣẹ̀ ni gbogbo bí ọba lọ yóò fi máa ráàánú gbà.
Àyẹn ẹni sùúrù, Ìyá Ọ̀yọ́. Ìyá Ọ̀yọ́, ẹni sùúrù. Ìyá Ọ̀yọ́, ẹni sùúrù.
Ọmọ Aláàfin, ẹni sùúrù.
Ìyí tí mo ṣe sọ fún yín pé kó lọ túbá lọ́dọ̀ bàbá, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Nígbà tó sá kúrò lọ́dọ̀ kábíyèsí, ọmọ Dámì yìí wá lọ, ó lọ gbé voice note fún Gistlover wípé gbogbo ọmọ tán rí láàfin pátápátá táwọn olórí bí páwọn ò ní oyún, àwọn máa ń lọ ń ra ọmọ nẹ. Gistlover, ẹni tó bá fẹ́ lò Gistlover ní 2021 or 2022 tí Dami kó kúrò nígbà yẹn, òun ní ìgbà tí Gistlover fi gbé account bọ́ta pé kó dáwó fún olórí burúkú ọmọ òsì yìí tó lọ ra àràbù fún bàbá yẹn. Mínìdàpọ̀ ọmọ tóun náà gbé dání, ó lọ rà á ní ó ní sàkámàjè lóyún tán rí páwọn ò ní oyún. Ìdí nìyẹn tí mo fi ní kó lọ túbá lójú olórí bàbá. Wọ́n dáwó fún Queen Dami tán, Queen Dami dẹ̀ gba owó, ó lọ fún vacation.
Olórí Zainabu.
It's true, yes. Kìíní yẹn ó lọ gan, ó in fact ó káàkiri kan gbà yẹn.
Ó lọ fún vacation, kò fowó ṣe business.
Bó ṣe gbowó yẹn tán báyìí, ó jáde kúrò Naija ni.
Ìtọ́dẹ̀ ṣe dá owó fún Queen Dami ní wípé ó ní òun fẹ́ gbalé póun wá homeless, òun àti yóò òun pọ́pọ́ọ̀fù nìyẹn ń ta o, pọ́pọ́ọ̀fù níyà Dami ń ta, níyà Queen Dami ń ta.
Ó tán ni. Ọmọ àlè.
Wọ́n wá gba owó fún ẹ, Gistlover gba owó fún ẹ almost 6 million. Gẹ́ẹ̀ yìí dínà ẹ̀ lánàá pé 2.5 million náà gbà fóun, ọwọ́ àfi 2.5 million ó fún lọ, ó lọ fún vacation. Ó ní torí mentality òun, òun ti wà depressed lòun ṣe lọ vacation. Ẹ dákun, ṣé vacation tó lọ yẹn, ṣó lọ ṣe therapy bẹ́ẹ̀ ni? The same nǹkan tó lò fáwọn èèyàn, òun náà ló tún gbé bọ́ta tó tún fẹ́ fi máa dá owó fún Dami. Ìsìn ó tún sọ pé òun ti wà homeless, kò síbi tóun fẹ́ dúró sí pẹ̀lú ọmọ, kóbìnrin má lè ṣiṣẹ́. Ìdí nìyẹn tí mo fi ní pé kó lọ túbá, toró ó ti mú bàbá yẹn bó ti mú wọn sínú bully ní 2021 tí mò ń sọ yìí.
Ẹ ìyá mi Kìí sòun nìkan.
Bàbá ò lè bímọ. Gbogbo voice note àwọn olórí pátápátá ló gbé lọ fún Gistlover.
Gbogbo ẹ̀ kún bẹ́ẹ̀.
Ah, bèbí yẹn, ẹ wò ó.
Ìjọ ẹ jẹ́ kí mi béèrè question kan, ìyá Àbàdàn.
Àwọn olórí yẹn gangan, wọ́n ń help ara wọn náà, wọ́n ń help ara wọn. Ẹni tó bá rí kó fẹ́ kù díẹ̀ káàtó.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ìyá Ọ̀yọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ jọ question tèmi ni, ẹ jọ, ṣé Queen Dami kò níṣẹ́ kankan ní palace ní tó fi ń tàràkà kábí eléyìí?
Bẹ́ẹ̀ tí ìwà tí ń bẹ lọ́rẹ̀.
Iṣẹ́ yín, iṣẹ́ ìwo ní í ṣe? Owó tó dá fún gan ṣó fi ṣe business ní vacation kan ló lọ fún un.
Ó ti kúrò tipẹ́ kí bàbá tó kán tó sílẹ̀ bora.
Torí Portable tó lọ padà fẹ́ yìí, ọkọ ọ̀run gan better Portable tó fẹ́ yìí o.
Kúrò kí bàbá tó kú náà.
Àbájọ tí Portable sọ pé kò bímọ fọ́dún 2, ó ń rẹ ọmọ ni.
Ẹ lọ́nà wèrè wo ni Portable gan tó ń bímọ káàkiri, tó yẹ pé gbogbo obìnrin tó bá ti fẹ́ báyìí kó bímọ, ó dẹ̀ ń bímọ kiri.
Ó ti sọ fún yín, bọ̀dà Àlàtí, ó ti yóò fẹ́ bímọ púpọ̀, ó ti yóò fẹ́ bímọ púpọ̀. Ẹ má bú Portable, mi ò fẹ́ sọ wọlé monkey for fence, ẹ má bu o.
Ọmọ tó bí tí ò tọ́jú. Ọmọ tó ń bí tí ò tọ́jú.
Àwọn ń tọ́jú àwọn ọmọ ẹ̀, bọ̀dà Àlàtí.
Níbo ló ń tọ́jú wọn?
Àwọn ń tọ́jú àwọn ọmọ ẹ̀, ò ń tọ́jú. Ó ń
Gbogbo àwọn
Ìyá Ìbàdàn ṣe bá wọn gbélé ni.
tọ́jú wọn náà.
Ẹ má má dá ọ lóhùn.
Ẹ báwọn kan wà ní TikTok nínú àwọn kankan wà ní TikTok nínú wọn náà.
Kò yé mi, èmi náà fẹ́ wò bóyá ìyá Ìbàdàn bóyá ọ̀dọ̀ ìyá Ìbàdàn ló kó díẹ̀ wà nù wọn kò torí kò fẹ́ yé mi báyìí.
Ó ń tọ́jú àwọn ọmọ ẹ̀ náà, ṣe rí àwọ̀ ìyà lára àwọn ọmọ ẹ̀? Àwọn ọmọ ẹ̀ ń lọ
Èèyàn bú yín títí títí ó ní kò sí ilé POP ní Ìbàdàn, ẹ̀dẹ̀ ni ó ń tọ́jú àwọn ọmọ.
Ẹ̀yin lẹ mọ̀, iyùn ní ẹran mọ́nu, iyùn ní ẹran mọ́nu. Ìbàdàn, ẹ mọ̀ rán mọ́nu, ẹ̀yin lẹ mọ̀. Portable sọ gbọ́ dálẹ̀.
Onílé onílé àgbàyà ni bọ̀bọ́ yìí.
Gbogbo ayé Portable kan ló wà lórí social network. Wọn ló fẹ́ sọ̀rọ̀ Portable. Gbogbo ayé ẹ̀kọ́ ni àwọn ìyàwó ẹ̀ wá ń drag ẹ̀ lórí social network wípé kò tọ́jú ọmọ.
Portable ò tọ́jú àwọn ìyàwó àtọmọ. What are you saying? Portable.
Ọmọ kékeré tó ń kóbìnrin jọ.
Ó ń tọ́jú ẹ má rún ibi téèyàn sí Ọlọ́run gbogbo
Bọ̀bọ́ yẹn bó ṣe bọ̀bọ́ yẹn bó tiẹ̀ ṣe ń lọ yẹn.
Àìkàwé ló ń dà láàmú, àìkàwé ń dà láàmú.
alamọ bá ṣàbí simple ṣe rí o.
Ìwọ̀nà bóò ni ẹ ṣe ń sùn léra wọn náà yìí mọ́ bọ́ ti pàdé o yìí kò tiẹ̀ mo tiẹ̀ rò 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 rò.
Kò kàn oyin ò
Bọ̀bọ́ wọn á tiẹ̀ máa rò.
Kódà kó lọ mọ́ kọ́sẹ́ gan, ó máa rá láàánú kó lóun lọ kọ́sẹ́, wọn máa help ẹ̀ ju tó lọ dánwò yìí lọ.
kàn wà bọ̀ pé Portable ò tọ́jú àwọn.
Mí ì dẹ̀ tiẹ̀ wá máa pe àwọn olórí yòókù, máa ní kán send nọ́mbà rẹ̀ tán bá sì ń bá a sọ̀rọ̀. Mo ní ìdí àti bá a sọ̀rọ̀ gan. Ọ̀rọ̀ nǹkan míì máa ń tíyàn lójú jolè lọ ń gbà míì ó tẹ́ kàn wò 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 pé kí ni èyí, ipò wo lèèyàn lè bára rẹ̀ tí èkú pé àwọn tó lè fẹ́ Portable lè fẹ́ Portable o. Ẹ mọ̀ pé kálukú ló níbi ó ti dìde, but kìí ṣerú àwọn tírú Dámì ti bá ló gbà yẹn ni ó wàá padà bọ̀ ni ó lóun lọ fẹ́ Portable, ìwọ̀n pé òun bá wọn tọ́jú ọmọ Aláàfin. Ọmọ gbogbo òdílé tí Portable ti jáde, èèyàn mélòó ló ti tọ́jú ń bẹ̀?
Àbí?
Ebi torí pé ń bá a sùn ní fífún ní fọmọ rẹ̀ ní Indomie jẹ, sẹ́ńdọ́mì lálàáfin fún ọmọ rẹ̀ ni.
Ọmọ àlè níjà yẹn.
Ẹ wò ó, àwọn ọmọ yẹn, èèyàn ò gbọ́dọ̀ tún mọ̀ fèpè kún tí ń ṣe wọn o.
Ọmọ àlè.
Tìjẹta tọrọ yẹn ti ṣẹlẹ̀, mọ́ wulẹ̀ dára yín láàmú. Ṣé ẹ gbọ́ gbogbo ohun tí Portable ń sọ ní abẹ́
Ẹ ṣe ìwà fẹ́ kọ́
Ìyá Ọ̀yọ́.
fún yín.
Ìyá Ọ̀yọ́.
Ní tí ẹ ń pè ní ọmọdé ẹ.
Fúnra ra ǹdá ni ó padà pera ẹ̀ lẹ́rú. Ó ti sọ, ó ti ṣe ìwà ẹ má wulẹ̀ pé rárá. Kò ká ní wípé kò tí ì dọ̀tí ara ẹ̀ dé level yìí lẹ́ẹ̀ bá tètè pé bọ́, ó ti dọ̀tí ara ẹ̀ kọjá ibi tẹ́ ẹ ti lè pé, ẹ má wulẹ̀ pé.
Jẹ́ sọ kankan fún yín, ìyá Ọ̀yọ́, ṣé rí gbà tán dáwó fún ní ọ̀dọ̀ Gist Lover?
Wo bí
Mo rò pé yàn mi nìyá Ọ̀yọ́ ni, àṣé ìyá Ọ̀yọ́ fẹ́ pa mí.
Portable lónílé lè bá sọ̀rọ̀, ará àdúgbò wọn ni.
Kí ló dé? Ìmọ̀ràn lẹ́ máa fún náà pé báyìí là ṣe gbáyé.
Á mò ń gbọ́ sà.
Portable máa drag ẹ bí wèrè. Alábìrin bẹ́ẹ̀ dá sí. Portable lọ́wọ́.
Ọmọ yìí ò lè rọ́pò mọ́. Ṣé ẹ mọ̀ pé kò sí ẹni tí ọmọ yìí ó fẹ́?
Ó drag mi.
My neighbor.